Nàìjíríà ṣe dà yìí, àtèmi àtẹ̀yin là lọ́wọ́ níbẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Ìgbàgbọ́ ò ṣòtítọ́ mọ́, Mùsùlùmí ò ṣòdodo. Ń ṣe làwọn jọ ń tọrọ wa jẹ o lórókè yẹpẹ. Methodist máa wí, wọ́n láwọn àlejò àkọ́kọ́ àbí Catholic. Nígbà tí Sẹ̀lẹ̀ náà máa dé, wọ́n láwọn àlejò ìkẹyìn tí ó wáyé mọ́. A bẹ̀rẹ̀ sí tanra wa jẹ. Ìfẹ́ owó kò báyé wa jẹ́. Ṣáájú, I will first of all come up with prophecy. Jọ tẹ́tẹ́ sí mi. Nínú oṣù September, oṣù ẹ̀san lọ́lọ́run pè. Ó sì gbúdọ̀ wà nínú ìkíyèsára nítorí pé Olúwa fi hàn mí pé àwọn agbésùnmọ̀mí wọn yóò jà ní four corner of the nation. In the four corner of the nation. Kí àwọn agbófinró wa, àwọn jagunjagun wa, kí wọ́n lọ dè hámọ́ra ní wámúwámú nítorí ohun tí Ọlọ́run fi hàn mí. Ọ̀run sọ fún mi pé àwọn agbésùnmọ̀mí, àwọn èyí tí í ṣe agbébọnrìn, wọ́n máa strike in four cardinal points of the nation Nigeria. So we should be very, very watchful and prayerful. Olúwa ní ká gbàdúrà gidigidi kí ẹ sì ṣọ́ èyí tí ṣe ìrìn àjò lọ nínú oṣù September, ṣọ́ ìrìn àjò lọ lórúkọ Jésù, ò ní ràrìn fẹsẹ̀ sí. Mo rí èyí tí ṣe àwọn ènìyàn kan, wọ́n kàn ṣẹ́yọ lójijì, wọ́n kó ìbọn, wọ́n kó ọkọ̀, wọ́n kó àdá, wọ́n kó bọ́ọ̀mù, wọ́n gbé mọ́tò.
Celestial Half Hour.
I am a Yoruba man, a typical Yoruba man. Sorry, I'm a Yoruba boy. Ṣé mo ti tó man ni? Mi ti tó man ni, I am a boy. Ah.
Everybody come and see. I say come and hear. I don carry am come. Better information, superb advertisement. We no get rival. Oh, to get update and get inform oh. Come to
Hallelujah. And I want you to understand this. Mi ò lè wá kú kí n jẹ oyè ilé bàbá ẹ̀. Ìbádára kó má tilẹ̀ wulẹ̀ bí sí ilẹ̀ Yorùbá. Tọ́ba yẹ pé irú òkè ọya ló bí mi sí, wọ́n lè keep mute kí n panu mi mọ́. Ṣùgbọ́n lẹ́nìí, as a typical Yorùbá man, son of the soil, ah, ń sọ tẹnu ìwáyé lọ. I am towards all of you. I am towards all of you.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Hallelujah. Ọ̀hún bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Nígbà yìí ìdá mìíràn àtijọ́ máa ṣe rí. Ìwọ ìyàmọ́dún o, àwọn tìjọ́ máa yẹ ọ́. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, dédé ara wa. Somebody say amen. Mo dúpẹ́. Jésù mi, mo dúpẹ́. Mo dúpẹ́ oore tí ẹ ṣe. Má jẹ́ kọ̀rọ̀ ayé mi sú ọ. Ọ̀rọ̀ rẹ ò ní sú Ọlọ́run. Gbogbo àwọn púpọ̀ ìtajà wọ̀nyí níbo ló wà? Gbogbo àwọn tó ń kórè àga yìí lẹ́ẹ̀kan níbo ni wọ́n wà? Wọ́n ti wá bí gbà lọ. Ojú Olúwa ṣe kí ni? Ó wọ̀. Ìwọ tó wà níta, wọlé wá. Kí ẹnu ọpẹ́ mi kó ba lè dára, ó sì ní ìtumọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ náà òdèdè ara mi. Mo dúpẹ́ lọ́wọ́ náà òdèdè ara wa. Ìgbà yìí dààmú rẹ̀ wá tìjú àkàṣẹ́rí. Ìkàlẹ̀ kọrin. Ìgbà yìí dààmú rẹ̀ wá tìjú àkàyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Ìyèmí àti bàmí o. Ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wa láti jẹ́ alábàápín ìpè ògo mímọ́ yìí. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ. Ha! Ìwọ àti èmi, àwọn aláyé, àtúwọ̀ láyé. Aha! Ah! Ọ̀pẹ́ ló yẹ. Kí ló yẹ bàbá? Olùjọ mímọ́ bàbá mi. Àwọn tó lù wọ̀ yìí dàgbọ́n wà. Ṣé ni máa dúpẹ́? Bó ṣe ni máa yọ̀ bàbá? Àìníye lórí Jésù. Ṣé ni máa dúpẹ́ bàbá? Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yọ̀ Ọlọ́run? Àìníye lórí Jésù. Ṣé ni máa dúpẹ́ bàbá? Èmi yóò jó, èmi yóò ìmọ̀ ọ̀tá tí kò sọ. I will sing unto the Lord a joyful song. I will praise His name forever. I will sing unto the Lord a beautiful song. And I will say, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, my Lord. I will sing unto the Lord a beautiful song. And I will say, thank you, thank you, thank you, thank you, Lord, for your blessings on my life. For everything you have done. You did them perfectly, Lord. I will praise His name, for the Lord is good. Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, agbanimágbèjẹ́ o. Ẹ ṣé bàbá. Mo ní agbanilágbàtàn o. Ẹ ṣé bàbá. Mi ò ní ṣaláìmọ̀ ọpẹ́ wá. Mi ò ní ṣaláìṣọpẹ́ ní gbogbo ọjọ́ àti gbogbo ìgbà. Tá lọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́? Ẹni tọ́rọ̀ rẹ̀ bá tọ́pẹ́ yẹ kó mọ̀ pẹ́ dá. Ẹ fún mi ní kí ìmọ̀ fẹ́ kọrin. You season this period to thank all of you that are watching us online all over the world. Thank you very much. I pray for you. Mercies of God shall locate you. Wherever you are watching us from in the globe, power of God will engulf you. Mercies of God will speak for you. You will continue to be growing faster and faster in growth, in favor, in mercy, in blessing, in goodness, and in His favor. Somebody shout hallelujah. Oh my God, shout hallelujah. Raise up your hand and shout hallelujah.
It is well in the name of Jesus. It is well with our soul today. Hallelujah. It is well. It is well. It is well in the name of Jesus. It is well with our soul today. Come on. Ẹ jẹ́ ká jí tọwọ́ Olúwa. Ọba àwọn ọba. Alágbàwí ẹ̀dá, àtọ́bàjáyé bàbá mi, ìjìnlẹ̀ ìfẹ́ bàbá. Èmi ò jó, èmi ò yọ̀. Ìmọ̀ ọ̀tá ti dòfo. Èmi ò jó, èmi ò yọ̀. Ìmọ̀ ọ̀tá ti dòfo. Ẹ jẹ́ kí ìmọ̀tò agogo kó máa rán. Kí ṣẹ̀kẹ̀rẹ̀ kó máa tẹ̀lé. Kó máa dá jọ̀jọ̀jọ̀jọ̀ sí. Lẹ́nu yẹn jẹ́ kó máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀. Mi ò fáriwo látọ̀dọ̀ ní oní góńgó. Jọ jọ ah ìjọ Jésù jọ jọ ìjọ Jésù ah jọ jọ ìjọ Jésù Olúwa ti jọba. Ẹ jẹ́ kó máa lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ jọ jọ ìjọ Jésù jọ jọ ìjọ Jésù jọ jọ ìjọ Jésù Olúwa ti jọba. Ẹni bá mọ dúró láyé ní, ó yẹ kó mọ̀ pẹ́ dá. Tí bá mú ẹ. Ẹni bá mọ dúró ó yẹ kó dúpẹ́. Ẹni bá mọ dúró ó yẹ kó mọ̀ pẹ́ fún bàbá. Àtọ́bàjẹ́ ayé bàbá mi. Ọ̀kan ṣoṣo tí jẹ́ èmi ni. I want you to move from here to America. And you will get there. So you learn from the rudiment. Nígbà tí mo bá sọ̀rọ̀, onígbọ́ngàn ọmọ fún mi ní rí má bàbá mi sọ̀rọ̀, má bàbá di bàbá ẹ. Sọ pé á dára fún mi. Ẹ̀yin akọrin ẹ ò sọ̀rọ̀, mo ní ìjọ sọ pé á dára fún mi. Èmi ni mo ní ayọ̀ mi. Ayọ̀ ní Jésù fi fún mi. Sátánì ló lè bá mi lò.
Lẹ̀dá ti gbógun tì láti pa lẹ́kún. Ṣùgbọ́n nítorí tó jẹ́ ọmọ ìjọ yìí, ó wọnú ìjọ yìí, ó rí ìyè àti àlàáfíà. Mo wí pé ọgbọ́n ọlá ìyè ògo ni fọlọ́run lókè ọ̀run. Bí àwọn kan ṣe yí èyí làwọn kan ń dẹ́ ọmọ dúró bí wọ́n ló kàn. Anyway, kì í ṣẹjọ́ wọn, ó sì rẹ̀ wọ́n sára. Ó rẹ̀ wọ́n sára. Gbogbo eré àti sásọ̀tún sásòsì ọ̀sẹ̀ ìkórè tó kọjá, ó sì wà lára ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Bẹ́ẹ̀ ni kò lè sáláì rí bẹ́ẹ̀. Yes, mo gbàdúrà fún yín orúkọ Jésù, oore ọ̀fẹ́ Olúwa yóò bá yín pàdé. Àṣẹ ìdìdí Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí. Ẹ jẹ́ kí a jókòó. Ohun tí mo máa sáré bá wa sọ kò pọ̀. In fact, ó ṣeé ṣe kí n má lọ sórí àga ìwàásù. Ó ṣeé ṣe kí n ṣe é pọ̀ bí mo ṣe ń ṣe yìí. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé ó láti jẹ́wọ́ ẹni tí ó gbàgbọ́. Máa jẹ́wọ́ Jésù Kristi sínú ọkàn rẹ̀, sínú ìwà láàyè rẹ̀ nígbà tí sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣáájú, I will first of all come up with prophecy. Jọ tẹ́tẹ́ sí mi. Nínú oṣù September, oṣù ẹ̀san lọ́lọ́run pè. Ó sì gbúdọ̀ wà nínú ìkíyèsára nítorí pé Olúwa fi hàn mí pé àwọn agbésùnmọ̀mí wọn yóò jà ní four corner of the nation. In the four corner of the nation. Kí àwọn agbófinró wa, àwọn jagunjagun wa, kí wọ́n lọ di ìhámọ́ra ní wámúwámú nítorí ohun tí Ọlọ́run fi hàn mí. Ọ̀run sọ fún mi pé àwọn agbésùnmọ̀mí, àwọn èyí tí í ṣe agbébọn rìn, wọ́n máa strike in four cardinal points of the nation Nigeria. So we should be very very watchful and prayerful. Olúwa ní ká gbàdúrà gidigidi kí ẹ sì ṣọ́ ìdíṣe ìrìn àjò lọ nínú oṣù September, ṣọ́ ìrìn àjò lọ lórúkọ Jésù, ò ní ràrìn fẹsẹ̀ sí. Mo rí èyí tí í ṣe àwọn ènìyàn kan, wọ́n kàn ṣẹ́yọ lójijì, wọ́n kó ìbọn, wọ́n kó ọkọ̀, wọ́n kó àdá, wọ́n kó bọ́ọ̀mù, wọ́n gbé mọ́tò ńláńlá èyí tí ìbọn ò lè wọ̀. Mo rí wípé wọ́n rọ́pọ̀ lò nínú èyí ṣe ìrìnàjò náà. Ohun tí mo á gbọ́ ni pé ẹ̀yin ọmọ Ọlọ́run, pàápàá ẹ̀yin Yorùbá, ẹ lọ gbàdúrà gidigidi kí ẹ sì lọ di àmúra, torí pé ibi tó ti máa bẹ̀rẹ̀ ẹ̀fọ́ ẹ̀ ní fojú sí. Lọ́sẹ̀ tó kọjá lọ́wọ́, Olúwa fi hàn mí pé kí n gbàdúrà, kí n sì ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn tó wà ní ìdí ṣe territory Èrúwà in Ọ̀yọ́ State. Ṣé Ọ̀yọ́ State ní Èrúwà? Wọ́n ní kó gbàdúrà gidi, kó sì wà nínú ìmúrasílẹ̀, torí pé mo rí pé àwọn ìdíṣẹ́ alágbára òkùnkùn yìí, àwọn tó ń gbé ìbọn ṣiṣẹ́ ìkà yìí, wọ́n fẹ́ rọ́ọ̀lù, wọ́n fẹ́ yọ sí wọn níbẹ̀ yẹn. Ọ̀run sì sọ pé kí n ṣèkìlọ̀ fún wọn kí wọ́n má sùn tẹ̀tẹ̀rẹ̀, kó má tó bá sùn kó lajú kan sílẹ̀ kó dì kan, torí pé ohun tí mo rí yẹn ó léwu. Lórúkọ Jésù, ogun ò ní jà wọ́n. Gbogbo ogun kógun tó lè fẹ́ dìde sí wa, Olúwa fògùn ẹ̀yìn bá kúrò gbà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìkejì ni wípé Olúwa ní kí n ṣe ìkìlọ̀ fún díẹ̀ tó kù kí ọmọ ọ̀gá ògo tó pín Nàìjíríà. Wọ́n ní kí n sọ fún àwọn tó ń ṣe ìjọba wípé kí wọ́n ṣe òdodo, nítorí wípé ọ̀run sọ pé kò sí òdodo nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ayé ni ó gbọ́ mi bí mo ṣe ń sọ èyí. Kò sí òdodo. Ọlọ́run sọ wípé kò sí òdodo nínú ìṣèjọba Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ìbá dára kí èyí ṣe láti orí níbi tó ti ní fault wá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí ni kó máa ṣe àtúnṣe rẹ̀ bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tó ṣe ń gbọ́ yìí, nítorí pé Ọlọ́run sọ pé òun yóò ṣe kí ni, òun yóò yọ sí wọn níbi tí àwọn tó kò ti lérò. Ó bí Ọlọ́run bá sì yọ sí wọn, ó léwu. Lórúkọ Jésù, mo gbàdúrà, ẹ̀mí àtúnṣe kó wọ inú wọn lọ. Ẹ sọ pé dandan ní ẹ̀mí àtúnṣe kó wọ inú wọn lọ. Somebody shout hallelujah o. Nígbà tí ẹ̀yin kọjá lọ, Ọlọ́run ní kí n sọ fún yín nínú ìjọ yìí, Olúwa ní kí ẹ gba àwẹ̀ ọjọ́ 3 nínú ìjọ Celestial as a whole ni mo mean. Olúwa ní ká gba àwẹ̀ ọjọ́ 3, kí a fi àwẹ̀ ọjọ́ 3 rọ èyí tí ṣe bàbá wa òbí yìí lọ, Ọ̀ṣọ́fà lọ́wọ́ nínú ètí ṣe oṣù yìí gidigidi, kí a fi èyí ṣe àdúrà ran èyí ṣe bàbá, èyí ṣe EMF mo bí iná Ọ̀ṣọ́fà, kí a fi ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn. Wọ́n ní Olúwa lọ́ra ẹ̀mí wọn. Àwọn kan ní sùn, Olúwa lọ́ra ẹ̀mí wọn. Bí ẹ bá sì ti ń gbàdúrà fún bàbá, ẹ jọ ẹ máa gbàdúrà fún èmi náà lórúkọ Jésù Kristi. Kò ní rẹ̀ mí, kò sì ní sú mi, torí wípé ní ìṣojú mi lórílẹ̀‐èdè yìí máa dára. Ẹ jẹ́ ìlàtọ̀ o. Ṣé ọkọ orílẹ̀-èdè Yorùbá wà ní inú Nàìjíríà? Orílẹ̀-èdè Biafra ó wà ní inú Nàìjíríà. Orílẹ̀-èdè Arẹwà ó wà ní inú Nàìjíríà. I am a Yoruba man, a typical Yoruba man. Sorry, I'm a Yoruba boy. Ṣé mo ti tó man ni? Mi ti tó man ni, I am a boy. Ah. I'm a boy. Hallelujah. And I want you to understand this. Mi ò lè wá kú kí n jẹ oyè ilé bàbá ẹ̀. Ìbájára kó má tilẹ̀ wúlẹ̀ bí sí ilẹ̀ Yorùbá. Tọ́wọ́ yẹ pé irú òkè ọya ló bí mi sí, mo lè keep mute kí n panu mi mọ́. Ṣùgbọ́n lẹ́nìí, as a typical Yorùbá man, son of the soil, ah, ń sọ tẹ̀wọ̀n ìfọwáyé gbọ́. I am towards all of you. I am towards all of you. Because ẹ̀yin èso wọ̀nyẹn, ẹ má sọ̀rọ̀, ẹ má pariwo. Ó wù mí kí ilé ayé yín dára. Ó má jẹ́ èèyàn mẹ́ta láàrin 10 péré ló máa jẹ èrè orí ilẹ̀ náà. Ó wù mí kó jẹ́ gbogbo wa pátápátá la máa pín kárí. Ìyẹn ló ṣe ń dùn mí ní gbogbo ọjọ́, gbogbo ìgbà tí mo bá rí wípé àwọn kan ṣe bó ṣe wù wọ́n, wọ́n jẹ́ bó ṣe wù wọ́n. They say it's a national cake. Ṣé ewu wà níbẹ̀ tẹ́ bá pín national cake wá kọ́ grassroots? Ta lẹni tó bà Nàìjíríà jẹ́? Nàìjíríà nígbà ìwáṣẹ̀, ìlú tó ń sọ fún wàrà àti fún oyin ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe fi jẹgúdújẹrá, bẹ́ẹ̀ ṣe fi bàjẹ́. Ẹ̀hẹ́n. You can see how it is today. Nígbà kan rí tí àwọn màmá wọn bá gbé èdè ṣe, ẹ tẹ́tí sí mi, tó bá gbé èdè ṣe iṣu èsúrú tó ń sè é, wọ́n gbé sínú tray apọ̀ṣùà, wọ́n gbé sí ẹ̀bá ọ̀nà níbi tí mọ́tò ń gbà kọjá, táwọn èèyàn gbà kọjá, wọ́n á lọ sóko wọn. Nígbà tí àṣàyè bá débẹ̀, á mú tiẹ̀ bẹ́ẹ̀, á fọwọ́ ẹ̀ síbẹ̀. Nígbà tí ẹ ti ṣe àmọ̀kẹ́ bá débẹ̀, á mú tiẹ̀ níbẹ̀, á sì bá owó yẹn níbẹ̀ o, kò ní tábà pẹ̀lú owó yẹn, á fọwọ́ tiẹ̀ lé lórí. Nígbà tí bọ̀dà Bọ́lú bá débẹ̀, á mú ẹ̀sùrù tiẹ̀, á ṣe kí ni, á fọwọ́ síbẹ̀ títí tí owó iṣu yẹn máa fi tán. Owó yẹn ìkọ̀kọ̀ ò ní sọ̀rọ̀ nínú ẹ̀. Nígbà ayé wa sẹ̀mí ẹ o, nígbà tí màmá mi bá máa dé látoko, á wá síbẹ̀, á bá owó ẹ̀ àpé pérépéré, á kó nǹkan ẹ̀ sápò. Nígbà ayé ìgbà kan, kí àwọn Bìrìtì kó tó dé, kò tí ì sí àpò. Àwọn ènìyàn wọ ilẹ̀, wọn ò ní yá jì púpọ̀ jù. Wọ́n á tẹ ewé ìtíṣe, ewé cocoyam, wọ́n á tẹ sínú ẹ̀, wọ́n á ṣe ọbẹ̀, wọ́n á kú sí àtàwọn ọmọ wọn. Wọ́n á jókòó yíká, 12 O. Láwọn àkókò yẹn, gbogbo wa ní ìfẹ́ ara wa torí pé a jọ ń jẹ nínú kíni, nínú ihò kòkò kan. Nígbà tó yá, wọ́n gbé politics dé. Ó ní wípé Táíwò, Kẹ́hìndé, Ìdòwú àti Àlàbá tó ti jọ ń jẹun àti màmá àti bàbá nínú ìkòtò yẹn tẹ́lẹ̀, Táíwò lọ wá ẹ̀wọ̀n tiẹ̀, Kẹ́hìndé lọ wá ẹ̀wọ̀n tiẹ̀, ọbẹ̀ tó yẹ ká jọ jẹ lójú kan kó tó wọ́n wá pín yẹlẹyẹlẹ. Wọ́n di bẹ́ẹ̀ pé nígbà tó máa ń jọ jẹ lọ, ọbẹ̀ tí Táíwò gbà kò tó jọ jẹ ẹ̀ tán, ọbẹ̀ tí Kẹ́hìndé gbà kò tó jọ jẹ ẹ̀ tán, Tàlàbà tó jọ jẹ ẹ̀ tán. Ó wá di kíni? Ojú kòkòrò wá dé, ojú kòkòrò wọlé dé. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kíni? A bẹ̀rẹ̀ sí kẹ̀yìn síra wọn díẹ̀díẹ̀. Wọ́n ti kẹ̀yìn síra wọn tán, ó di politics. Bó o bá pa, bó o bá òkú lẹ́sẹ̀. Ṣebí àwọn nǹkan wọ̀nyí làwọn British kò rí wípé these people are united, their voice is one. Wọ́n wá wò pé, ah, these people are so mean. Wọ́n lọ sógun, ogun kò sẹ́ni tó kú nínú wọn, wọ́n padà dé nítorí pé wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe nígbà tí wọ́n yọ nínú ìdíje ìkòtò àwọ̀ kan. Ìyẹn làwọn British bá wò pé, à tá a bá lọ ní afẹ́ fagídí kó àwọn pípò yìí láti rà wọ́n lẹ́rú, tó bá kọjú ìjà sí wa, ìbọn ràn wọ́n, bọ́ǹbù máa ràn wọ́n. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá gbé Bíbélì wá, wọ́n tún mú èdè òyìnbó tì í, wọ́n ní ẹ máa kọ́, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ òyìnbó, ẹ bẹ̀rẹ̀ sí ha. Ọmọkùnrin bẹ̀rẹ̀ sí fi òyìnbó á máa fi gbá bàbá ẹ̀ lórí, á ta òyìnbó lu ìyá ẹ̀, ìyá ẹ̀ á mì lórí ìjókòó. Ẹ wá bẹ̀rẹ̀ sí gbédè wọn, ẹ ò sì mọ̀ pé èdè yìí ló fẹ́ fi tàn yín jẹ láti kó yín lẹ́rú. Èmi tí a wá jókòó sí láyé ìgbà yẹn, ká ti ń tayò, ká ti ń ṣeré, tá ń kọrin wa wípé lábẹ́ igi òrombó níbẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó. Níbẹ̀ làwọn British kò ti bá yín. Wọ́n rí pé ìmọ̀ yín máa ṣe kàn. Wọ́n bá introduce Bíbélì. Wọ́n gbé Bíbélì wá. Ọ̀pọ̀ nínú wọn wá gbà á, àti wọ́n gba wèrè pẹ̀lú ẹ̀. Agba wèrè mẹ́sìn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí depreciate wa díẹ̀díẹ̀, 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 díẹ̀díẹ̀ títí di èmi eléyìí. Ọ̀pọ̀ nínú wa ti sáfì ẹ̀sìn àná wa sílẹ̀. Ọ̀pọ̀ nínú wa kò tiẹ̀ embrace culture ẹ̀ mọ́. Torí wọ́n ti gbé ẹ̀sìn lé wa lọ́wọ́. Olúwa ò ní jẹ́ ká ṣẹ̀sín. Ṣàmì dáadáa, mo lóò ní ṣẹ̀sín. You see what I'm saying? It's worth saying. Torí pé tó o bá mọ̀, you will still be under what? The canopy of deceit. Àwọn ìtàn ìtànjẹ yìí tí British kò gbélé fún yín, òun ló da Nàìjíríà rú. Òun ló kówó ẹ̀ nínú. Mo máa ń yànnà náà lẹ́yọ̀ kọ̀ọ̀kan kó lè mọ̀ kó yé mi. Ó kówó bàbá rẹ̀ nínú, ó kówó ìyá mi nínú. Wọ́n tún ti jẹyọ nínú rẹ̀ pàápàá. Òun ló wọ́n fi ṣe contribution tiẹ̀ sí débi pé ó da orílẹ̀-èdè rú. Hallelujah. Now, mo máa bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Evangelist tó wà nínú pẹpẹ dà? Wọ́n ti lọ mú mi. Ògbẹ́gbẹ́ wọn. Yes. Bí Nàìjíríà ṣe dà yìí, Àtẹ̀yìn là lọ́wọ́ níbẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Ìgbàgbọ́ oṣù títọ́ mọ́, Mùsùlùmí oṣù dodo. Ń ṣe làwọn jọ ń tọrọ wa jẹ o lórókè yẹpẹ. Methodist máa wí, wọ́n láwọn àlejò àkọ́kọ́ àbí Catholic. Nígbà tí sẹ̀lẹ̀ náà máa dé, wọ́n láwọn àlejò ìkẹyìn tí ó wáyé mọ́. A bẹ̀rẹ̀ sí tọ́ra wa jẹ, ìfẹ́ owó kò bá yé wa jẹ́. Kò sí gbàgbọ́, kò sí ìmọ̀lẹ́ mọ́. Tọ́jú òtítọ́ mú àfihàn gbà ìrọ̀ ṣá, àìṣòro ṣá, olè ṣá, jìbìtì ṣá. Ìyẹn bẹ́ẹ̀, ẹ̀yin àgbààgbà nínú pẹpẹ, ẹ kú ṣe Olúwa. Wọ́n nínú ẹ̀yin àgbààgbà nínú bẹ̀, nínú èyí tí èmi pàápàá jẹ́ ìkan nínú yín. Celestial ní kò tọ́jú iṣẹ́ rẹ̀, otherwise there will be what? A problem between you and God. Mo kúrò láyè pẹpẹ. Ìyálọ́jà ó ṣáà ló fẹ́ bà Nàìjíríà jẹ́. Ó ti lọ́wọ́ sí i. Aṣọ tó ń tà, bàtà tó ń tà yẹn, ó ra ₦20,000. Sótò sí i. Ó lè fẹ́ fi pa ₦40,000. 40. 40,000. Wàá tún wá lórí Ọlọ́run ọ̀gá ògùn Ọlọ́run Celestial gbọ́. 20,000 náírà o. O ò tí ì lè jèrè 5,000 kó tó. O gbé lọ sí 40,000. Ìwọ lẹni náà tí yọ Nàìjíríà lẹ́nu. Sweetie, ọkọ àti ìyàwó, mo ti débẹ̀ o. Àpò rice yẹn, Ọlọ́run gbọ́, 95 ló ń tà á. Wọ́n máa ti gbé, wọ́n máa ti wà ní 80 74. Torí pé daddy ò bá wọn jáde lọ sọ́jà. Ó inflate ẹ̀, ó fi tiẹ̀ lé, ó di 95. Ha! Ìwọ lẹni náà tó bà Nàìjíríà jẹ́. Wọ́n ní civil servant títẹ̀ tó gba rice oúnjẹ Èkó. Hallelujah o. Ẹ má bá wọn jẹ oúnjẹ Èkó yẹn o. Mo ti jíṣẹ́ 3 months ago or even 4. Mo náà ní ìpele palliatives, mo náà máa pè lórúkọ kan. Abẹ́ ẹ̀sìn nígbà kó sọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ fi ra ìgbà padà ní o. Wọ́n ní jẹ́ máa yọ. Wọ́n fẹ́ fi ra tọ́ bá ti bẹ̀rẹ̀ sí jẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ mọ́. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí jẹ́ ẹ ti di kí ó ti di mẹ́tsọ́nù mẹ́ẹ́ tsọ́nù ẹ lè sọ̀rọ̀ mọ́. Wọ́n mọ̀ ọ́ fi lè pa yín láti ìbẹ̀rẹ̀ ayé wá. Kẹ́lẹ̀ lówó ìjẹ fún wọn tó lè máa rá ìdí yín lọ bẹ́ẹ̀. Whatever they might have done as a sacrifice over that, God will nullify it in the name of Jesus. Kì í ṣe gbogbo wa ló ń ṣàmì inú yín òjò. Ní expect kí gbogbo inú wa dùn. Torí àwọn kan wà mẹ́tò jẹ́ ìwà dàrú. Nígbà tí bá ṣiṣẹ́ kọ̀rẹ́ sí màá dé níbẹ̀. I want you to understand. You can't eat your cake and have it. Ìwọ tó ti kó rice ní lọ́wọ́.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Ìwọ tó ti pín èyí ṣe kí ni owó fún, ó ò lè sọ̀rọ̀ mọ́. Ó pẹ̀lú àwọn tó ṣe kí ni tó pa Nàìjíríà jẹ́. Ọmọ ló kì í lọ́kọ̀ yìí.